Ṣé ẹ rí article kan jáde ní, I think it was 2 days ago, when the northern leaders saying that they have the population to defeat Asiwaju Bola Ahmed Tinubu in 2027, which is right. Ẹ má jẹ́ ká tanra wa, North ní population yẹn. And Zamfara State governor recently, òun náà sọ wípé, I'm going to play that video torí mo ní video yẹn lọ́wọ́.
Constant and permanent is change. Let me take you back to history lane in 2015 when PDP had over 29 to 30 governors. What happened at the end of the day? I'm sure you be the judge. So we're not scared.
No shaking, no alarm.
No shaking. I think that should be something we should be concerned about because in politics, it's about give and take.
But the other one tí àwọn northern leaders sọ, article ni ó wà ní Punch, you can go check, saying that, oh, he just laughing with President Tinubu. Ṣebí Jonathan ní 29 governor in 2011, why tí Jonathan ò ṣe win election yẹn? You see, let us be sincere to ourselves. We are not talking about the government that is not working. Tí Tinubu ò bá ṣiṣẹ́ lójú àwọn North, if Tinubu is not working, that is your own problem. Yes, we know that there's challenges when he first enter, but recently we've seen development, we've seen positive sign in his policy, and we supposed to know wípé Tinubu kọ́ ló create problem tí Nàìjíríà wà yìí. Mama mention yẹn, even last year tí mo criticize Tinubu gan, mo máa ń sọ wípé òun kọ́ ló create problem yìí, but ó rí Nàìjíríà pé poor masses pọ̀ kó tó bring up àwọn policy yẹn at that time. But nísìnyí we've seen positive sign, àti Tinubu bá tó bá proceed, tó bá tẹ̀síwájú lórí àwọn nǹkan tí ó wà lẹ́yìn, ẹ má yà kí n tọ̀ yín, a máa débi tá à ń lọ. But because of it's not because of Nigerians ló jẹ́ káwọn northern leaders máa pariwo. It's not because of Nigerians ló jẹ́ kí Àtíkù, El-Rufai kọ́ gang up papọ̀ wọ́n làwọn fẹ́ yọ Tinubu. It's because Tinubu ń try láti block àwọn ibì kan tó jẹ́ pé tí any president bá padà jókòó sórí ibẹ̀ yẹn kọ́ tó bí ní pé wọ́n pè ní kò lè sí corruption, but corruption yẹn máa reduce drastically torí ó máa tètè hàn pé ẹni yìí ó jalè. Even tó bá fẹ́ amend àwọn nǹkan kan tí Tinubu ṣe, èyí á mọ̀ pé tó bá fi lè amend kínní, àwọn kínní mọ̀mọ̀ fẹ́ amend kínní torí pé wọ́n fẹ́ jalè ni. And another thing is because ó difficult fún àwọn northern leaders láti sọ wípé Tinubu báyìí ni kò ṣe ṣe, because àwọn kọ́ ló jẹ́ kó wọ bẹ̀yẹ. Tinubu understand politics, ó jẹ́ understand policy ẹ̀, ó jẹ́ understand ibi tó ń lọ. The Zamfara State governor tó ń sọ wípé ẹ ṣèbí Jonathan ní 29 to 30 governors at that time. Tinubu is not Jonathan and Jonathan is not Tinubu. Now, ẹ jẹ́ kí n sọ àwọn nǹkan kan fún wa. Ṣé rí Yar'Adua, Ọbásanjọ́, Jonathan and Buhari, they spend over 388 billion to defend naira. Ọbásanjọ́ ó spend $60 billion, Yar'Adua 58 billion, Jonathan $145 billion. Dollars ní gbogbo tí mo sọ yìí o. Buhari 125 billion. Now, owó tó fi defend náírà nìyẹn o. Ok, foreign reserve tí Tinubu gbálẹ̀, you understand, that is about $32 billion ló bá. The debt was over $145 billion. Gbogbo àwọn tí wọ́n sọ wípé Tinubu yìí wọ́n sọ subsidy oṣù gbẹ, wọ́n support gbogbo nǹkan báyìí at that time o. They supported everything because they are shouting that Tinubu is borrowing, is doing this, the people are poor, people are this, people are that. But a ti gbàgbé pé most of àwọn billions tí àwọn Ọbásanjọ́, Yar'Adua, ọ̀bọ̀ Buhari, Jonathan tí wọ́n yá yìí tó.
Fi ń sọ subsidy. Wọ́n ń yá owó, wọ́n fi sọ subsidy ni, but Tinubu ń yá owó yẹn, ó fi ń build infrastructure, ó fi ń ṣe the necessary things tó yẹ kó ṣe. Àmọ́ bí tí reserve Nàìjíríà wà dé nísìnyí. Now, Tinubu borrowed to tide to build infrastructure. Kò ń ṣe pé ó ń borrow owó láti fi san subsidy. Ibi tí mo ń lọ nìyẹn. Tinubu, because àwọn èèyàn sọ pé, ah, ìgbà tó ti yọ subsidy, ṣe ló sọ pé òun yá ọmọ? Ta ló sọ fún yín bẹ́ẹ̀? US tó yẹ pé àwọn ni wọ́n lówó jù lágbàgbáyé, wọ́n yìí yá owó, wọn ló jẹ gbèsè jù. So if tí US bá lè yáwó, why tí Nàìjíríà, Tinubu ò ṣe lè yáwó? Because ẹ̀rọ àwọn northerners governor, àwọn northerners leaders yẹn, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. It's not because of Tinubu is not you know it's just because that we can't control this guy. Bọ̀bọ́ yìí ti fẹ́, ó ti fẹ́ tú àṣírí wa. Tá a bá dẹ̀ allow kó continue, ó máa block àwọn nǹkan kan tó yẹ pé ó máa wà difficult fún wọn láti lè ṣe. Because to me, mo jókòó, mo rò àwọn olóńrọ̀nù government ló ń run government for almost, ẹ wò láti ayé Yakubu Gowon, ẹ ka gbogbo Haúsá tó ti wà níbẹ̀ tó ti lọ. Why tí Nàìjíríà yóò ṣèdá tó bá jẹ́ wípé wọ́n lè ṣe? And they have a lot of competent people in the north tó are very brilliant, but all these politicians will not allow them to come there. Ṣé time tó yẹ kí Tinubu débẹ̀ nìyẹn? But because it's difficult, that is just the reason why. So now, Tinubu sì ó yá $2 billion for national digital telecommunication infrastructure. Ó yá owó fún health infrastructure revolution, rural electrification and public institution for solar power. Different different things Tinubu yá owó fún, but it's for projects, it's not for subsidy. Now, ẹ kàn jẹ́ ká jókòó, ká jọ rò. For just 2 years tí Tinubu ti wà mẹ́ẹ̀, kéèyàn kan sọ fún mi pé Jonathan ni o. To me, that is my own point of view, Jonathan ò tí achieve nǹkan tí Tinubu ti achieve. Yar'Adua, Tinubu ti achieve jùlọ ọba, because kò tí ì sí president tó tí ó jẹ́ pé àgbékalẹ̀ bó ṣe ń bì, bó ṣe ń take action, ìyàtọ̀ wà ń bẹ̀. Kò wojú anybody kò take action. Kò rò pé, ah, tí n bá yọ subsidy yìí in the first time, wọn ò ní vote fún mi second time. Unification of naira, kò rò pé, ah, tóun bá yọ subsidy lórí dọ́là, gbogbo nǹkan máa skyrocket. Ó wò pé kí ní nǹkan tó máa benefit wa ni, no pain, no gain. So kò rò gbogbo yẹn. Ó rò wípé future àwọn Nigerians ni wà after. It's not about all these politicians tó máa rò pé, ah, tá a bá fi lè ṣe kíní yìí sìn, ah, wọn ò ní vote fún wa next election o. Tinubu rò yẹn because ó believe pé the only way ta lè fi achieve kíní ní ká bẹ̀rẹ̀ sí yọ kíní lẹ́sẹ̀kẹsẹ̀, nǹkan tàbí pé ó frustrate wa. So for Zamfara State governor saying that Tinubu, Jonathan has 20, 29 governor, they are going to defeat him. Let's see what is going to happen. But I just want to tell you that Tinubu is not Jonathan, and Jonathan is not Tinubu. And for you guys to, I want to remind you guys, Buhari ló popular jù ní north lábàá tó ti ń ṣe lọ́tọ̀ wá democracy. Ó jẹ́ ní more than 11 to 12 to 13 million votes. Kò wọlé o, kò gbé wọlé with their population there. Àwọn tó kọ̀ jẹ́ díẹ̀ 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 nínú àwọn population ní lókè ní Jonathan rí gbà pẹ̀lú ti South West nígbà ní Jonathan fi wọlé. So saying that you guys have population, Tinubu can defeat your population with strategy. Èèyàn tó ń think ahead ni. Ó understand nǹkan tó ti ṣẹlẹ̀ before kẹ́yìn tó rò, ó ti plan everything. He is a good politician. So Jonathan, Atiku Abubakar ni o, El-Rufai ni o, to me they are nothing in terms of politics and in terms of government, because Tinubu know how to play it. Èèyàn tó build Èkó ni. Kí ni Jonathan build? Kí ni Atiku build rí? It's Tinubu that build this Lagos that we have. He build this Lagos, and àwọn Fáṣọlá, Ambode, Sanwó-Olú, they are now building on it. Òun ló lay foundation yẹn.
So all these northerners leaders saying that they have the population to defeat Tinubu, that is your own problem. Without your population, there's strategy to defeat you. Yes, we know you have population, but without population, late Buhari, he couldn't win election. Ó jẹ́ ní 12 million votes, ó jẹ́ ní 13 million votes. Strategy ni. How many votes ló gbé Tinubu wọlé to be the president? It's not up to 9 million. It's not up to 9 million. Ó jẹ́ wọlé as president. It's not about population, it's about how you can manage population. So Tinubu can manage your population to their favour, because to me, I believe one thing, that most of àwọn tó wà competent ní north tó ti rule wa, àwọn náà destroy country yìí débi tá a dé. It's not Tinubu. Up to 3 years ago ló ṣe wọlé. It's not up to 3 years ago tí Tinubu wọlé. Ṣé òun ló destroy Nigeria ni? And Atiku, Peter Obi and most of others presidential candidates lọ sọ wípé wọn máa yọ subsidy. So if you want to remove subsidy, do you think it's going to affect you guys? It's going to affect you guys. It's going to affect you guys. So no matter how it is, I believe one thing, is that if Tinubu continue what he's doing, you are going to get there. But the only issue that I want Tinubu administration to focus on is insecurity. It's very important, because these people are wọ́n ti discover pé the only way táwọn lè fi bú ẹni yìí òun ní pé kò kọ́ wọn tackle insecurity yìí. And if Tinubu can focus, like he focus on the economy, ẹ má yẹ kí n tọ́ yín, kò tí ì sí. Even with this 3 years, up to 3 years tí Tinubu dé yìí, ta ìwà yìí, Tinubu ti achieve a lot ju Ọbásanjọ́, ju Jonathan, ju Yar'Adua lọ àti Buhari papọ̀, because ó make sure pé òun try possible best láti ṣe the right thing. Yes, right thing yẹn wà painful, no doubt about that. It's very painful. I'm not saying it's not painful, but he tried his possible best to achieve it. I won't say more than this. My name is Lekuti Oyeyemi. Bye for now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.